Fún ìwọ tó bá máa ń jẹun lójú oorun, àbí eégún máa ń lé ẹ lójú oorun, àbí ò ń làlákàlà, lọ wá ewé àkókò àti egbò àkókò, ewé túdè àti egbò túdè. Wàá wá mú ìgbálẹ̀ tó fi ń gbá ìta, wọ́n pè ní ìgbálẹ̀ àgbárò. Wàá fi kó gbogbo cobweb tó bá wà ní òkè ibi tó máa ń sùn nínú ilé ẹ. Tó bá ti wá fi kó tán, wàá wá yọ gbogbo cobweb yẹn, wàá dà sínú àwọn ewé yẹn. Wàá wá ṣẹ́ ìgbálẹ̀ yẹn ẹnu ẹ̀ mẹ́sàn-án, tó bá jẹ́ pé ọkùnrin ni ẹ́, wàá ṣẹ́ sínú ẹ̀. Tó bá jẹ́ pé obìnrin ni ẹ́, méje, wàá ṣẹ́ ẹnu yẹn kéékèèké yẹn, wàá ṣẹ́ méje yẹn, wàá ṣẹ́ sínú ẹ̀, wàá wá gun. Tó bá ti wá gun tán, wàá wá lọ mú ọṣẹ èyí tó fi ń wẹ̀, anyone tuntun, wàá mú ọṣẹ yẹn, wàá gún gbogbo papọ̀ mọ́, wàá fọṣẹ yẹn kó. Wàá lọ ra kànkàn tuntun. Tó bá ti wá mú bẹ́ẹ̀ yẹn tán, wàá wá epo pupa, ògèrè epo, wàá fi para. Tó bá ti fi para tán, tó ti gbẹmọ lára lálẹ́ tó bá fẹ́ sùn, wàá wá akọ òkúta, orí akọ òkúta yẹn ló máa dúró sí tí wàá ti máa wẹ ọṣẹ yẹn. Tó bá ti wá wẹ̀ tán, ò ní jáde, ò ní bá anybody sọ̀rọ̀, wàá lọ sùn. Wàá rírọ̀ àlá tí wàá lá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share content yìí tẹ́ bá ṣe ń wò, ẹ dẹ̀ follow wa lórí Facebook, Instagram, YouTube. Ẹ Aṣíwájú Elégbòogi ló ṣe agbátẹrù ẹ̀. Ẹ ṣé gan, ayé ò ní bá wa jà o. Agbára Yorùbá ń bẹ síbẹ̀. Tó bá jẹ́ pé kéwú náà ló mọ̀ ọ́ ké, máa ké. Tó bá jẹ́ pé Bible ló mọ̀ ọ́ kà, máa kà. Àmọ́ agbára Yorùbá ó ń bẹ síbẹ̀.